Ṣèyanu òsàn àkókò títọ́ Olódùmarè kò ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ó ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o, tilétilé kò ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Orúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi sá, kò ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Gbogbo ènìyàn sọ pé ó ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé sá alágbára ni ọ́ sá, jẹ́ kó láàárọ̀ nínú ayé mi ò bàbá. Ọ̀pàkálíkárì àtàlíàdà ó ní gbogbo ènìyàn sọ pé sá ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé sá aláṣeyọrí ni ó sá Ọlọ́run mi. Oníjẹ bọ́lá rẹ̀ o nínú ayé mi ò bàbá. Ó dẹ́ kí ìrànlọ́wọ́ kò dìde fún ayé rẹ̀. Ó ní gbogbo ènìyàn sọ pé sá ọlọ́lá ni ó sá Ọlọ́run. Ẹbí sọ pé sá ọlọ́lá ni wọ́n. Yẹ kọ́lá rẹ̀ o nínú ayé mi ò bàbá. Oníjẹ́ kọ́lá rẹ̀ o nínú iṣẹ́ mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ o nínú ayé mi ò bàbá. Oníjẹ́ kọ́lá rẹ̀ nínú ilé wa ò bàbá. Mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tí ń bọ́ mi tó wà ní àdúrà yìí. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ yìí. Olùgbèjà ọ̀run tí ń gbé èèyàn níjà láyé. Agbára onífúnni. Ní orúkọ Jésù, abani ajàfẹ́nitẹ́rù ó bo níjà. Pé kí Ọlọ́run kó dìde sí ọ̀rọ̀ ayé, Olúwa dìde sí ọ̀rọ̀ ayé yìí. Mayata lusakata rẹpẹtòtò líkẹtẹlíà masótòtò líkẹtẹ ní okun ìgbàgbé ní orúkọ Jésù, ìta ijú ayé yìí sí ẹ̀yin ogun ọ̀run, ó yẹ fà wọ́n jáde níbẹ̀. Ní orúkọ Jésù, mo ní ní okun àṣetì, okun àrọ́mọbí, àìrọ́kọ, àìláyọ̀, àmásẹ̀rẹ̀, ìtayéjú ìran yín sí, ìtọ́jú ayé yín sí, ní orúkọ Jésù, ó yẹ jáde. Ẹ̀pá tó ń fi ayé yín ṣẹrú, ràkàtàlídà, amúnilẹ́rú ènìyàn, ní orúkọ Jésù, agbára jẹ́ ajínigbé ayé yẹn dànù ní orúkọ Jésù. Ètí ń bẹ nínú ọ̀nà yín sẹ́, ní orúkọ Ọlọ́run kò palẹ̀ rẹ̀ mọ́. Mazikatali kataria màwọ́ bẹ tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tà lè prada kata, ohun àṣetì tí ń fọ̀hún màtọ́tò lórí ayé lónìí, ó yẹ kó dákẹ́ jẹ́. Ohun àbúbọ̀ kó dákẹ́ jẹ́. Látàrí ọ̀rọ̀ tá a ti sọ ètò lòdì, ọ̀rọ̀ tá a ti sọ sórí iṣẹ́ yín tó lòdì, ọ̀rọ̀ tá a sọ sórí ayé ọmọ yín tó lòdì, ọ̀rọ̀ tá a sọ sórí ògbó yín tó lòdì, ní orúkọ Jésù, mo sọ̀rọ̀ Ọlọ́run jáde ní orúkọ Jésù. Ní àtìlẹ́kọ́ṣe ní ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ sì wà pẹ̀lú wa. Ọlọ́run ní ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tó di ènìyàn ràkàtà ètò kúrò ìjà ìgbélébù, ọ̀rọ̀ rẹ̀ mú fọ́, ọ̀rọ̀ rẹ̀ mú sọ jáde sórí ayé yín lónìí. Gbogbo ọ̀tá ti sọ ètò lòdì ṣíṣe ní orúkọ Jésù, ìwọ ọ̀rọ̀ yìí ó yá dákẹ́jẹ́. Ọ̀rọ̀ tí ń jí ẹgbẹ́ tí ń bàrẹ̀ jẹ́ ní ayé yín lónìí, ọ̀rọ̀ tí ń já yín lógun, ní orúkọ Jésù, ìwọ ọ̀rọ̀ náà kò dákẹ́jẹ́. Lisakali agoda lebredo kò potolia mozute kẹtẹkẹtẹ. Ọ̀rọ̀ tó lòdì sínú ayé lónìí tí ayé ti sọ, ọ̀rọ̀ tó lòdì sínú iṣẹ́ lónìí ìta ayé ti fọwọ́n jáde, mo lórí àpáta ilẹ̀ mẹ́rin rìn ní orúkọ Jésù yìí sí ìtàlẹ́dà. Gbogbo ọ̀rọ̀ tó lòdì sórí ayé yìí lónìí, ọ̀rọ̀ náà kò dákẹ́ jẹ́. Àbí tí ọ̀tá bá dúró sí lórí ayé yìí, ìdára kò bá lórúkọ Jésù. Ibi tí ọ̀tá bá dúró sórí ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù, idà Ọlọ́run kò bá kí Ọlọ́run kò ṣá ọ̀tá rẹ̀ lọ́gbẹ́. Àyà katakata, mo ní ní orúkọ Jésù, mo pa ní àṣẹ.
Ọ̀tá rẹ lọ́gbẹ́ kó bọ́ lọ́wọ́ ogun. Kí àṣetì kó fi ọ́ sílẹ̀. Àìrọ́nà àbáyọ kó fi ọ́ sílẹ̀. Ohun táyé fi ń jẹ ọ́ kó fi ọ́ sílẹ̀. Mo ní kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Olúwa fojú àánú wo àwọn èèyàn yìí. Olúwa fi ojú àánú wo ayé wọn. Ṣe tiwọn láṣẹ pé.
Ṣe tiwa láṣẹ pé. Ṣe tiwa láṣẹ pé. Ayé mi bá mi gbé Jésù gàṣà. Mo ní kí gbogbo ènìyàn kí ẹ kú oríire. Oníṣe tèmi láṣẹ pé. Ọlọ́run ò bàbá ò ṣe tèmi láṣẹ yè. Kíákíá. Ẹbí ọ̀run ọ̀run gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Á ṣe tèmi láṣẹ pé. Kíákíá rẹ̀ ò ṣe tèmi láṣẹ yè. Ẹbí ara mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ó ní kí gbogbo ènìyàn kí mi kú oríire láyé. Kí gbogbo ènìyàn kí mi kú oríire.
Mo gbàdúrà, wọ́n kí ọ kú oríire. Mo gbàdúrà, mo ní wọ́n kí ọ kú oríire. Bọ́lá ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, àkókò ayọ̀ rẹ̀ tiẹ̀ dé. Mo ní orí ẹ̀rí jẹ́. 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 Mo ní orí tiẹ̀ ṣe. Mo ní orí tiẹ̀ gbà. Ire wọlé tọ̀ wá. Ní orúkọ Jésù, ire wọlé tọ̀ ayé rẹ wá. Ire wá sórí iṣẹ́ rẹ. Ó dẹni ìbùkún. Ó dẹni gíga. Ó dẹni ìbùkún. Ó dẹni gíga. Ọwọ́ ènìyàn kú lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mo fẹ́ kẹ́ ẹ fi sọ́kàn pé àdúrà yìí ṣì wà nírọ̀lẹ́ o. Nílé bí aago 5, aago 5, àdúrà ṣì wà láago 5. So ìwọ tó wà nínú àdúrà yìí, fẹ́ kó jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ bó ṣe wá ṣe hang up yẹn, kó at least kó pè yàn 10. Kó make sure kó sọ fún yàn 10 tó o ti sọ fún rí. Hallelujah. Èèyàn 10 tó o ti sọ fún rí, kó má jẹ́ pé wà á tiẹ̀ share ẹnìkan, kó o pe àwọn èèyàn tó wo contact number ẹ. Mo fẹ́ kó wà nínú àdúrà nírọ̀lẹ́ yìí o. Èèyàn 10 ó kéré ju gbogbo yẹn tí ń bẹ nínú àdúrà yìí kó ṣe èèyàn 10 kó o tiẹ̀ pa. Tó ń bá wá tán tí wọ́n fẹ́ nu ara ẹ sọ, kó wá fi yòókù lẹ̀ fún Ọlọ́run. Tó bá dé lóhùn, tó sì dáhùn, ṣùgbọ́n ìwọ ṣe tiẹ̀, mo ṣe rán, ìwọ lọ ṣe, mo ṣe nìkan pé èèyàn ó kéré ju èèyàn 10 kó o sọ pé àní kẹ́ fẹ́ kó wá gbàdúrà rọ̀lẹ́ yìí. Ìrọ̀lẹ́ yìí tí mo sọ ni pé ní àwọn tó wà Nàìjíríà, aago 10 alẹ́ ni. Ẹ̀yin tẹ́ wà ní London, aago 10 alẹ́ ni bá ti mọ̀. Aago 10 alẹ́ ni. Ẹ o mọ̀ pé Ọlọ́run á ràn á lọ́wọ́. Ẹ ká kí pé Ọlọ́run náà ṣe yìí, kí oṣù àṣepé kó jẹ́ fún wa, kí ògo Ọlọ́run kó tàn. Ẹ o mo rí ẹ ń tá a fi umbrella sórí ayé ẹ, ààbò Jésù dájú ẹ o. Ọlọ́run ti fi ààbò Jésù dájú. Umbrella tó yí ọ ká kò ní sọnù. Ẹ o kò ní sọnù. Ààbò dájú, ààbò rẹ dájú. Bó ṣe rìnrìn àjò yẹn, ààbò dájú. Ẹni tó bá ní pé báwo ń bọ̀, kọ́lọ́run ti palẹ̀ wọn mọ́, kọ́lọ́run ti lẹ̀ wọ́n mọ́lé, kó ti tì wọ́n mọ́lé, kọ́lọ́run ti pa wọ́n lẹ́kọ̀ọ́. Ẹni tó ń dúnkokò mọ́, kọ́lọ́run ti gbá lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So àdúrà wà ní aago 5, kò sí ní aago 9 alẹ́ tèyìnbó mú ní láti ṣe tèyìnbó láàárọ̀. So ní ọ̀la lágbọ́ Ọlọ́run yóò wà ní ìrọ̀lẹ́ náà, ìrọ̀lẹ́ àti aago 3, èdè ìbò láago 3, Èdè Yorùbá jẹ́ láago 5 ìrọ̀lẹ́, ó jẹ́ aago 10. Ìjọba Nàìjíríà ti bẹ̀ wá ní London, ìjọba wà mọ̀ pé ọwọ́ Ọlọ́run yóò kàn yín, ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé yín. Mọ̀ pé ògo Ọlọ́run ó sì farahàn, ẹwà Ọlọ́run yóò sì bú jáde. Owó ẹ̀rí ńlá lórúkọ Jésù pé ó tiẹ̀ wà nú àdúrà yìí, Ọlọ́run ṣe fún wọn. Torí pé ó tiẹ̀ wá, torí pé ó tiẹ̀ wà ń bẹ̀, ohun ẹ̀rí ńlá Olúwa bá mi fún wọn. Gbogbo yẹn bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kàtàlí sàdáwà wùsà kàtàyà librado tẹlẹtẹlẹ màtẹ́rì kàtà. Má gbàgbé, Ọlọ́run yóò ṣe kínní fún ọ. Má pàtàlíà, ohun tó béèrè yìí, Ọlọ́run yóò sì fún ọ. Mọ̀kó lìkàlí dèkè péré masata kó wá jẹ́ ọlọ́pẹ́ ni libre dèka lè sí tẹ̀lé. Ohun tó béèrè yìí, Ọlọ́run yóò mú lé ẹ lọ́wọ́, yóò fi ṣe ohun àmì agbára fún ọ, kí wọn náà wá jẹ́ ọlọ́pẹ́ ni o. Ẹ̀ńdàtàtà lùzàkàtà zeketekete mẹ̀zútẹ̀lì pẹ̀tọ́sìkẹtẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí, èrè rẹ̀ dé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ṣe mí láàánú. A máa ṣòro ọ̀fẹ́ nísìnyí. Ó polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Èyí wọ́n polongo rẹ̀, wọ́n polongo Jésù sẹ́, ó ṣe mí láàánú. Wọ́n polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Èyí wọ́n polongo rẹ̀, wọ́n polongo Jésù sẹ́, ó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú sẹ́, wọ́n polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èyí àpolongo, wọ́n polongo Jésù sẹ́. Ayé ayé ṣe mí láàánú, wọ́n polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èyí máa polongo rẹ̀. O gbúdọ̀ gbé ọ̀rọ̀ Ọlọ́run pamọ́ o. Gbogbo èṣù tó bá ti rí ohun tó béèrè yẹn, make sure kó sọ orí Ọlọ́run di mímọ̀, kó jẹ́ ọlọ́pẹ́. Ohun tó béèrè yẹn yóò kúkú ṣe. Ó ti múlé ọ lọ́wọ́, wàá sì rí, wàá rí pé ó ṣe. Ọlọ́run bá ṣe lọ báyìí, Olúwa bá wa lọ. Ẹ̀mí rẹ̀ má jẹ́ fi wá sílẹ̀. Ajínigbé má jẹ́ jírí wa gbé. Adènà ní ayé má jẹ́ dènà wa. Ohun ìyanu tó ń ṣe, Olúwa sọ di mímọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ìwọ tó bá tó fẹ́ fọrẹ ránṣẹ́, lọ sí fcministry.org, fceministry.org. Iwájú Ọlọ́run lẹ́wà, fcministry.org. You are blessed in Jesus' name. Hallelujah.